Bá wọn lò pọ̀. Àwọn bàbá wa tán ṣe wàhálà, tán dáko, wọ́n á da màálù, wọ́n á fi ba oko jẹ́, wọ́n á gbé ọkọ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó, wọ́n á demand fún owó, wọ́n á fún wọn lówó tán, wọ́n á tó pa wọ́n. Gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ nígbà náà. Adẹ̀ké sétí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kò yẹ kélé yọ ọmọ wáyé bẹ́ẹ̀ o, kò yẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, bẹ́ẹ̀ gbàgbé. Ìgbà tí olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ tó lọ rèé ṣe kìlọ̀ fún Sẹ́ríkì Sálíù tó jẹ́ Sẹ́ríkì Fúlàní ńgbà náà ní Gàngán, tálà ń fún ní ọjọ́ 7 kó fi fi ilẹ̀ bàbá wa sílẹ̀. Gómìnà Bíọ́dún Ṣèyí Mákindé, wọ́n ṣe press statement, wọ́n ṣe live broadcast lẹ́ẹ̀mejì léyìí tí ọ̀fẹ́ wáyé rí. Jẹ̀nìjẹ̀nì bá wọn, ìpayà dé bá wọn pé ah, irú kí lè torí gbogbo wọn náà mọ tí ń benefit lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nwọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ọba aládé ńgbà náà wọ́n dákẹ́, wọ́n ń wò. Sunday ó lọ, kò ní lọ, ọjọ́ 7 ó pé, kò ní pé. Wọ́n kó sójà bìbà sọ́nà Gàngán. Àmọ́ èyí wà wí ńgbà náà lọ́hùn-ún tolúwa ṣẹ. Olóyè Sunday Ìgbòho ṣàwọ̀lú Gàngán. Gbogbo ìjínigbé ńgbà náà ó sì jẹ́ rodò ọlọ́ọ̀rẹ́ mú mi níbẹ̀ lágbègbè ìgbà náà, kó tó wá di wípé àwọn aráabí padà gba retaliation. That was June 5. Yes, if I'm not mistaken. June 5, 2021. Wọ́n padà lọ́ọ̀lù Gàngán débi wípé wọ́n pa oyún inú, wọ́n pa ọmọdé, wọ́n pàṣẹ ẹ̀bí nílùú Gàngán. Èmi nígbàgbọ́ ńgbà náà wípé nígbà tá a ti lè lọ yẹn pẹ̀lú olóyè Sunday Igboho ṣá, tólódùmarè sì fàdìsá lórí ọ̀fẹ́ láti fọbẹ̀ yẹn mọ́ díẹ̀, ó yẹ kí ìjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ó ṣètò ààbò tí ó gbópọn síbẹ̀ ni. Àwọn aráabí wọbẹ̀ lóru, wọ́n kánná síbẹ̀, wọ́n pa àwọn èèyàn lọ bẹ́rẹ́bẹ́. Ẹ má gbàgbé ìlú Ìgùá l'Ógùn State, ṣebí ló fa gómìnà tá a fi ké gbàjarè, ìyẹn gọ́vnà Abíọ́dún, gọ́vnà Dàpọ̀ Abíọ́dún l'Ógùn State, tá a fi ké gbàjarè wípé kí Sunday Àdìsá ọmọ Adéyẹmọ wá gbà wọ́n o, àwọn ọ̀mọ́ ìdí ẹni ọba lè wá gbà wọ́n gbà náà lọ́hùn. A lọ sílùú Ègùá, a sì lé gbogbo àwọn ajínigbé dànù níbẹ̀ nígbà náà lọ́hùn. Gbogbo ìgbà tí wọ́n ń sọ yìí, gbogbo òpópónà Ìjẹ̀bú Òde síbàdàn kò ṣeé gbà, òpópónà Ìbàdàn sí Èkó kò ṣeé gbà, òpópónà Ìbàdàn sí Iléṣà Ifẹ̀ kò ṣeé gbà. Olóyè Sunday Ìgbòho ṣáwá sọra wọn di ọdẹ. Àdìsá sọra rẹ̀ di ọdẹ tá a wá ń sọ gbogbo òpópónà káàkiri láti rí i wípé ìgbáyégbádùn àlàáfíà ọmọ káàárọ̀ òjíire kò wà truncated. Ṣèbí lórí bẹ́ẹ̀ náà, Gani Adams, ààrẹ Gani Adams, wọ́n pe olóyè Sunday Igboho ní entertainer. Ìgbà yẹn náà ń sọ pé àwọn ní more than bóyá 10 million warrior àbí nǹkan náà sọ ńgbà náà páwọn ní. Àwa retí pé tọ́ ìgbà tá ẹ ti ní 10 million warrior yẹn, ẹ fọ́ wọn dà sáwọn inú igbó wa gbogbo, ẹ jẹ́ wọn lọ rèé káwọn ẹni bíi kán lọ rèé kó wọn jáde. Till today, nothing was done. Ìkan tá ẹ ṣe ń gbà náà tí ẹ làwọn fẹ́ lọ rèé, tí ẹ lọ rèé mú wákìlì. Wákìlì, ẹ ń bá gbàgbé, ẹ máa rántí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, mò ń bi wá léèrè, wákìlì tí wọ́n mú ń jọ́ náà, níbo wákìlì wà?
Wákìlì tó jẹ́ wípé òun gangan ni bàbá àṣàlẹ̀ lẹ́yìn Sẹ́ríkì Gàngán, Wákìlì ló kù. Wọ́n mú Wákìlì, wọ́n fi Wákìlì sí prison ní Abolongo lọ́yọ̀ọ́. Ọ̀sán kan òru kan lára rèé já Abolongo. À ń ké ńgbà náà pé ń bo Wákìlì wà, wọ́n ní Wákìlì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo wá rọ ìjọba, ẹ lọ rèé ṣe fídíò Wákìlì kẹ́ fi hàn wá. Tó bá ti pẹ́ tẹ́ ti gbọ́mọ tálákà, ó bá wá dàsìkò àti gbọ́mọ olówó, ariwo wá ta. Ìgbà tó wá di pọ́ kan gómìnà Ṣèyí Mákindé ní ìsìn, ariwo ta. Ìgbà náà ni gómìnà wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé insecurity wà, pé àwọn ti neglect so many things. So many things has been left undone. Kí là ń pè láàrin Ọ̀nà Kakanfò? Generalissimo of Yorùbá land. Tá a bá ní olórí ogun, Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Èmi wá ń bẹ Gani, mò ń bẹ Ààrẹ Ọ̀nà Kakanfò léèrè, ipa kílẹ̀ ti kó lórí àbòràn Yorùbá? Tọrẹ ẹ wá jáde ní ìsìn, ẹ ní kí gbogbo gómìnà kí ẹ pa kìtì mọ́ra. Gómìnà mélòó lolóyè Sunday Igboho ṣàpè ńgbà náà tó fi bọ́ síṣẹ́? Ó yẹ kí lẹ fàdìsá jẹ. Lẹ́yìn kó jẹ́ akọni Oòduà fún gbogbo ọmọ Yorùbá pátápátá, ọ̀pọ̀ àwọn èèyàn ọmọ bíi tí akọni Oòduà lẹ Yorùbá ti wá. Oyè tí ọba làmìlaka, tí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá, wọ́n fẹ́ fi olóyè Sunday Ìgbòho jẹ ní oyè akirifìjà lọ, torí ẹ rí akitiyan ògo ọmọ ni. Wọ́n rí akitiyan olóyè Sunday Ìgbòho pé ẹni tá àti ìfijoyè bàbàrà kan tí ń dá gbogbo àrà yìí, tá a bá wá fún un lóyè. Àbẹ́ ti gbàgbé ni Ààrẹ Gani Adams, ìsìn kọ́ ló yẹ ká pariwo no. Tó bá jẹ́ wípé nígbà náà ẹ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Ìgbòho, tá a ti jọ flush gbogbo àwọn igbó wa káàkiri, tá a máa ṣe ìwọ ń jù mí, èmi ò jù ọ́, tẹ́ ẹ wá mú ìjà lára, tẹ́ ẹ gbájúmọ́ jà lára ńgbà náà, tẹ́ ẹ gbájúmọ́ ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, òmìnira ìran Yorùbá, tẹ́ ẹ gbájúmọ́, tó ẹ pé èmi jọ ìwọ jù mí, ẹ̀yin èmi ni mo wà ń pò tó ṣe báyìí lẹ̀ ń bá kí ọba títí má wáyé báyìí. Who is going to support you now? Ààrẹ Gani, OPC Gani Adams ó strong dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà yẹn, torí gbogbo ìgbà yẹn bàbá wa Olúmọ wọ́n wà digbí nínú OPC Gani Adams. Alhaji Sunday Babs, wọ́n wà digbí nínú OPC Gani Adams. Where are they now? Where are they now? Are we going to fight with a divided house? Gbogbo ògiri ilẹ̀ káàárọ̀ òjíire lọ́lànà Oòduà People's Congress tí wọ́n láwọn tí wọ́n lè láwọn ó gbèjà wa, báwọn làwọn ó gbèjà wa báyìí nísìn, igun mélòó la pín sí? Olóyè Sunday Igboho nìkan ni ò nígun. Àdìsá tí ò wá nígun ẹ̀ títí sì dálẹ̀. Njẹ́ ogun bá lè là ń rántí akíkanjú ọmọ, akíkanjú ọmọ wa wá dà. Gómìnà Ṣèyí Mákindé, àsìkò yìí ló yẹ kẹ́yìn náà pàrònú yín àtọ̀dọ̀fin, kẹ́ ẹ sa gbogbo agbára láti jẹ́ kí Àdìsá ó wálé, kẹ́ ẹ wá jọ jókòó ń tùbínùbí, ká wá jọ wò ó bó o la ṣe fẹ́ sìkíọ̀ gbogbo àwọn igbó wa gbogbo. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gómìnà lẹ́ ń complain pé 2 kilometre away, that means you are proving it that there is insecurity in Oyo State. Ọ̀yà, ẹ jẹ́ àjọ sọ, gómìnà ló sọ bẹ́ẹ̀ pé àwọn Boko Haram, they are 2 kilometres away. Ibùsọ̀ kínní, ibùsọ̀ kejì, kí wàá lọ́nà àbáyọ? Kí là á ṣe? Eléyìí ṣe kákàmọ́ wá wíwó tó wóró asán.
No. Ike kákà máa jambula ẹnu bí àṣà Saheed Òṣùpá, ológun lẹ́kọ̀ọ́, olóòlógun ńbàdàn, tá ń bí ọ, who are you? Ta ni ọ́? Sí jagunjagun ẹnu nìyín ni àbí jagunjagun actor gidi? Actor ní Sunday Igboho, actor ni tọ́lọ́ngàn mọ̀, Ọlọ́run ló dà bẹ́ẹ̀. Ẹ̀yin kan ń pariwo pé ẹ lógun, ẹ lọ́mọ ogun, ẹ nígbà kan. Ẹ̀yin yín náà làwọn ọmọ ogun yín ti ń yà. Bẹ́ẹ̀ yẹn bá lọ́mọ ogun 10, tí mẹ́jọ bá yà tán yà lọ bòmíì, sọ wá lọ́mọ ogun mọ́ ni. Ààrẹ Gani Adams, tó bá yẹ pé ẹ fẹ́ proof fún wa gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ ṣetán láti dáàbò bò ran Yorùbá, ẹ kọ́kọ́ wá settlement láàrin gbogbo tí ń jẹ́ OPC wàlúwàtá. Let OPC come to be one. Don't let your political aspiration kó máa separate ìran Yorùbá mọ́. Gani Adams. Ẹ ti fi òṣèlú, ẹ ti fi bà nǹkan jẹ́. Àwa jọ ń kéde báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Insecurity, insecurity. Who is that? If the governor is now feeling insecure, kí ló wá kù? Ẹ má ti gbàgbé lára àwọn ọba tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ wọ́ọ̀dì rẹ̀ lólúwo. Yes, ogun lè tọ̀dọ̀ Olúwo wọlé sí ọ̀dọ̀ ìran Yorùbá. Ó ti wọlé ni, kì í ṣe pé ó ti lè wọlé. Bẹ́ẹ̀ bá mọ̀. Níjọ́ ní ẹ wo orú èèyàn tí Mufti Ìwó, ẹ wo àwọn calibre of people tó lọ rèé bá ṣèpàdé, bíi ISWAP lọ́pọ̀ wọn ṣe múra, àwọn ètí ń ju bọ́ǹbù ń kírun. And they have been invited to Ìwó. Now Ìwó tó Lálùpọ̀n, how many kilometre ni? Gómìnà máa ti sọ náà, wọ́n fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Tẹ́yìn gómìnà ilẹ̀ Yorùbá, tó bá ṣe pé lóòótọ́ ẹ wá máa ń tẹ́ ń ṣe, tẹ́ ẹ máa ń tọ́kàn, tó jẹ́ wípé ọ̀rọ̀ ètò ààbò tó bá múmú láyà yín lọ́kàn yín ní tòótọ́, ẹ wá ṣèpàdé, ẹ pé bíríkótó, ẹ pé bìrìkòtò, ẹ lọ rèé ṣèpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí Sunday Igboho padà sílé. Tí Igboho bá ti padà sílé, ẹ wá jókòó, ẹ jọ ya map, ọ̀nà wo la fẹ́ gbà láti kọ́kọ́ secure gbogbo ilẹ̀ Yorùbá náà. Àbẹ́mọ̀ pé gbogbo àwọn Fúlàní ajínigbé tó ń flush out ní North, ilẹ̀ Yorùbá ló ń sá wá. Ààyè sì gbà wọ́n tó rá ní igbó tó pọ̀. Ẹ wo gbogbo Òkè Ògùn. Tẹ bá ti ń lọ lọ́nà Iléṣà, igbó ní Sálálú. Tẹ́ìdé yàlẹ̀ Èkìtì, tẹ́ìdé ọ̀nà Oǹdó lọ́hùn. Bí èèyàn bá ń bẹ́ nínú igbó, àwọn thick forest, bó la ṣe fẹ́ mọ̀? Ẹ pè pàdé yìí, Ọ̀nìrìṣà, ẹ pè pàdé ládéládé, lóyè lóyè lẹ́ẹ̀káàárọ̀ òjíire. Ọba tó bá ti gbàbọ̀dè, ẹgẹ́ ìrókò tó bá gbàbọ̀dè bíbẹ́ ni. Ẹ sanction Olúwo, ẹjọ́ mọ̀ pé kí n sọmọ Oòduà. Ẹ sanction ọba tí ọba ti ṣe dáadáa náà. Ẹ sanction, because irú ìgbésẹ̀ tólúwo àti mufti rẹ̀ tí wọ́n ń gbé, àwọn ìgbésẹ̀ tí máa ń pè fún ìjà ni, tí máa ń invite àwọn alákatakítí wọ̀nyí, àwọn Boko Haram à ń kó yìí, tí máa ń pè wọ́n wọnú ìlú ní ìgbésẹ̀ tó ń gbé. Amọ̀lẹ̀ Yorùbá mẹ́bọ ṣíṣe ni, tá a bá ń purọ́ fúnra wa ló kù. Ìran Yorùbá ló ní ká gbẹ́bọ, ìran Yorùbá ló ní ká ṣètùtù, Ìran Yorùbá ló ní ká sín gbẹ́rẹ́, ìran Yorùbá ló ní ká wẹṣẹ, àfi ń dáàbò bora wa ni. Bẹ́ẹ̀ kan bá wá dé lọ́sàn-án kan òru kan tó ní ọ̀dà, ẹ bá birú ẹni bẹ́ẹ̀ léèrè, ṣé ńgbà tó wọ̀ pẹ̀bí, ṣé láwà ni wọ́n lọ rèé wé fún nù rẹ̀? Ẹjọ́ dá ló láwà ni wọ́n wé fún ọ, Olúwo. Mọ́mọ́ rẹ̀ wí àkókò níbi etí rẹ̀ ń gbọ́ ọ̀jọba. Ọ̀wọ̀ pẹ̀bí kò ní yẹ ọjọ́ tó lò ń pẹ̀bí. Ṣé tẹ̀síbíyù ló ń fà, Kùránì ló ń ké nù pẹ̀bí? Kí ló dé tẹ́ ẹ wá gorí àpèrè tán, tẹ́ ẹ wá sọra yín dìdàkudà? Gọ́vnà Adémọ́lá Adélékè, ó mà ṣe o. Ǹjẹ́ a lè rí gọ́vnà tí ó tún gbójúgbóyà bíi Rótìmí Akérédolú mọ́? Ẹ ṣàmọ̀tẹ́kùn, àwọn àmọ̀tẹ́kùn ń gbébọn ọdẹ kí, àwọn ìbọn tí ò tiẹ̀, ìbọn tí wọ́n fi ń pẹ̀tù nù gbó. Ṣe lẹ́bi lọ rèé kojú àwọn ajínigbé tí wọ́n gbé AK plus àbí kílẹ̀ máa ń pa àwọn tí wọ́n máa ń gbé dání o, àwọn ìbọn ńláńlá lóyún táwọn ọlọ́pàá máa ń lò ńlá máa ń rí inú fídíò tẹ́ fi hàn wá táwọn ajínigbé ń lò. Ẹ̀yin sì gbé sakabula. Ìrúbọwọ́ àwọn sójà ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé, ẹ̀yin gbé sakabula tí èbá ṣe pé ẹ̀mọ́ ń tọ́kàn. Agbogbo yín ọ̀dẹ̀ fight sórí wípé ẹ jẹ́ á pààrọ̀ ìbọn tán pípù ń gbé dání. Ọmọ Yorùbá ní ààrẹ báyìí, bẹ́ẹ̀ bá lo àsìkò yìí tẹ́ ẹ̀ lò dáadáa, gbogbo yín ò ní sọ̀kalẹ̀ ayọ̀. Tẹ́ bá wà ń bẹ̀ tí ìyá ṣètò ń jẹ wá báyìí, a jẹ́ pé bóyá la lè bọ́ nù yà. So ààrẹ Gani Adams, èmi ọ̀bá rọ̀ yín, ìbátò yín, ẹ̀yin gẹ́gẹ́ ni kẹ́ kọ́kọ́ lead as an example. Irú ibi tí gómìnà dárúkọ yẹn tí ẹ ní pé kò jìnnà síbi tí ẹ ti fẹ́ máa jí agbé yìí, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ káwọn ọmọ ogun yín, ẹ wọbẹ̀ lọ, ẹ wọnú igbó wa lọ, ẹ flush wọn out. Let them know Yorùbá land is different. Ẹ mọ̀ wípé àìsí ilé ológì ní ilé amádílé èkúté, kò sí ilé májàsọ́lá nù, wọ́n ti wá ń sún wọnú ìlú bọ̀. Àbí Sẹ́ríkì Fúlàní ìgbà náà, Sálíù Sẹ́ríkì Ìgàngán, ó ní tí mi bá gbúrò Sunday Igboho, màá máa tọ̀sára, màá máa yàgbẹ́, òtútù ọmọ mú mi. Kí ló fà á? Torí pé Sunday present ara ẹ̀ gẹ́gẹ́ bí akọni ọmọ ni. Kìí sojo. Ìgbòho ò sì ní láíláí tí ọmọ sẹ́ ọmọ rẹ̀ wájú kóun á máa bọ̀ lẹ́yìn. No, Àdìsá ní síwájú ogun. Go and check everywhere. N ò kéré. A ti wà lórí òpópónà Ìjẹ̀bú sí Ìbàdàn láago 2 òru tá a sọdẹ níjọ́ wọ́n jìyàn kan gbé nígbà náà lọ́hùn. Kò wá sétò ààbò mọ́. Débi pé gómìnà gan tó wá ń sọ, ààrẹ wá ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kán tighten up. Ẹ máa gbọ́rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ àbà, ẹ bá má sọ bẹ́ẹ̀ mẹ́rin ìmúnú bí mi bẹ́ẹ̀ ṣe sọ. Let us see you swing into action. Action tẹ́ ní káwọn gómìnà swing into yẹn, you swing into that action first. Then we will now be like, yes, we now have akọni, we now have Ààrẹ Ọ̀nà Kakanfò, not ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. We don't want ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò, we want active Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo wa la mọ̀ pé Moshood Kashimawo Abiola ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Akíntọ́lá ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Sọ ẹ̀ka yìí náà jẹ́ ceremonial nírú àsìkò tá a wà yìí, ẹ lọ rèé wọṣọ ogun kẹ́ẹ̀kan sínú igbó. Stop calling the governors to swing into action. Ẹ pè gbogbo àwọn ọmọ ogun, gbogbo àwọn akíkanjú ọmọ tí ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ pè wọ́n pọ̀. Ẹ sì lọ rèé gbogbo yín, ẹ ṣèpàdé bí Ìgbòho ṣe wálé. Ayé olórí akíkanjú ọmọ nù, ẹ̀yìn yòókù ọ̀lẹ pọ̀, ọ̀lẹ ọ̀pọ̀. Ẹlòmíì ò lógun lágboolé wọn, yóò máa lóun lógun ń gbàdàn. Ẹ Ọ̀lẹ ọ̀pọ̀, àwọn fẹnu wúgèètì, fẹnu jáwáyà. Tẹ́gbẹ́ lómi ti ń pera rẹ̀ ń wọ́rí ọ̀tọ́ bá kàn gbọ́ pàwù lásán láwọn ibìkan yóò ti ya gbálagbàla. Ẹ ṣètò náà, ẹ má jẹ́ ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn gómìnà tẹ́ ní ká swing into action, kí ló fẹ́ fi swing into action? Ìbáwá yìí náà ni, àbí? What we need from them is their total support. Kánígbòho rí total support tí gbogbo gómìnà ń gbà yẹn ní ìran Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní rí báyìí. The only governor that stood by us then were Governor Dapo Abiodun and Governor Rotimi Akeredolu of Ondo State. Àwọn méjèèjì dúró digbí. Ìjọ wọn wá mú olóyè Sunday Igboho. Àwọn gómìnà tí mo tó wá rí tí wọ́n sọ̀rọ̀, Sanwó-Olú sọ̀rọ̀ díẹ̀ pé ọmọ wo àwa ní ń jà fún. Ẹ mélòó ló sọ̀rọ̀ nù yín? Mélòó lẹ ti gbọ́rọ̀ Sunday Igboho tẹ́ ẹ ti gbé sórí tábìlì mọ́ láti discuss ẹ̀ pẹ̀lú ààrẹ tí ẹ jí ọ wálé? Ẹ̀yin ọba wa, àánú yín ṣe mí, tèmi sọ lọ́hùn. Ẹ máa yẹ ọba dẹ́pọ̀tà àbẹ́kan wọ́n jẹ. Ẹ ti gbàgbé Kwara lóòrò àǹkó. Ẹgbẹ́ ẹ̀yin ọba kéréje kéréje tẹ́ ẹ wà nínú àwọn àbá wa káàkiri, àánú yín ṣe mí, wọ́n kàn máa mú yín bíi sínkìn ni. Ẹ̀yin ọba sì rèé, ọ̀pọ̀ yín ti fìṣẹ̀ṣe lẹ̀. Ẹ ti ọ lọ sí mí ti ń gbadé lọ ṣọ́ọ̀ṣì, èmi ti ń gbadé lọ mọ́sálásí. Ẹ ti fìṣẹ̀ṣe lẹ̀, ìbọn kan lọ́yìn yín pàwù, ẹ̀ ń kú bíi náà fìtílà. Ọ̀dà, ẹ sọ fún mi, sẹ́yìn tá a fẹ́ gbọ́kànlé náà lọ títí nù. Ẹ lọ rèé ṣe kíni? Ẹ pa kìtì mọ́lẹ̀, ẹ lọ rèé ṣèpàdé pẹ̀lú ààrẹ Ọ̀ọ̀nìrìṣà, Àwùjalẹ̀, Aláké, Ewì Adódèjì Àkúrẹ́, Àkárìgbòlú Rẹ́mọ, Ọ̀kẹ́rẹ́ Ṣakí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá mi Olúgbọ́n, Asẹ́yìn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Alára, Ajérò, Ọ̀ràngún Léèlá, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ládéládé, ẹ ṣèpàdé, ẹ pè pàdé. Bóyá ààfin Ọ̀nìrìṣà lẹ́yìn tí ṣe ni o, àbíbì kan, ẹ sá ṣèpàdé, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó. Àmọ́ first thing, priority yín gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe fa kíkanjú ọmọ yín, bẹ́ẹ̀ ṣe dá padà sínú ìlú ìyẹn Sunday Igboho. Lẹ́yìn náà, ẹ wá sọ̀rọ̀ ètò ààbò. Bí bẹ́ẹ̀ kọ́, n táwọn wo lọ́ọ̀kan yìí, wọ́n jíyàwó ẹlòmíì gbé. Àwọn ajínigbé wọ ààfin bòmí, wọ́n máa bá olórí ọba míì, wọ́n máa bá a ṣàṣepọ̀ lójú ọba tí ò sì ṣe ń tọ́ba ó ṣe. Ẹ gbọ́, àbí kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ pa kìtì mọ́lẹ̀. Ìgbòho ti gbìyànjú o. He really tried pé kí ìyà má jẹ̀ràn Yorùbá, àmọ́ orí tí ó jìyà, àwọn àgbà bọ̀ wọ́n ní bó sùn yóò dìde. Ńlọrọ̀ ọ̀pọ̀ ọmọ Yorùbá. Gbogbo àwọn tó ń lé ní north, wọ́n ti ń wá sílẹ̀ Yorùbá. Ẹ lọ rèé wo, ẹ fúra o ẹ̀yin Yorùbá. Gómìnà Ṣèyí Mákindé, ẹ kọ́kọ́ wá ojútùú àwọn ọlọ́kadà tó ń jẹ́ Fúlàní tí ẹ pọ̀, àwọn àjòjì gbòlògò yẹn, ẹ kọ́kọ́ wá solution sí náà. Let them be record, let them go back to their state. Ìjínigbé yìí wọ́pọ̀ pẹ̀lú ọ̀kadà bajaj. Most of àwọn ọlọ́kadà yìí ló ní dangerous weapons lára. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀, ẹ̀yin ọlọ́pàá wa, ẹ̀ ń fẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń pa làpálàpá, ọmọ yahoo lẹ̀ ń wà after, ẹ̀ wà after àwọn ọlọ́kadà yẹn. Àmọ́ ńgbà ẹ bá ti gbowó, you allow them to pass. Gbogbo àwọn ọmọ tí wọ́n máa ń dẹ̀yìn, àwọn ọmọ elédèkedè tẹ́rì wọn lójú títì tí wọ́n máa láwọn bá yín clean wiper, Wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwó yẹn. Ẹ máa fura, ẹ fura. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba Fúlàní lédè míì tẹ́ ń fi wọ́n ṣe security ilé, ẹ fura. Ibi ogun ti ń wọlé nìyẹn. Ibi ogun ti ń wọlé nìyẹn o, torí pé wọ́n ti train ọmọ Yorùbá míì náà débi pé wọ́n ti ya lábọ̀dè, wọ́n ń gbàbọ̀dè. Èmi a máa sọ̀rọ̀ kan pé a máa sọ̀rọ̀ fájòjì láti mọ bí àsìkò baálé ilé sí bí ọ̀bá lọ́wọ́ ará ilé nú. Ọmọ Yorùbá míì ti ń darapọ̀ mọ́ àwọn àjòjì láti máa ṣiṣẹ́ ajínigbé. Ẹ jẹ́ á fura o. Pánsá ò fura, pánsá já. Àjà ò fura, àjà jìn. Bónílé wa ò bá fura, ó lè kọ́ ni ó kó wa o, ajínigbé ni o, yóò jí agbé lọ o. Ìdí nu tẹ́mi fi fẹ́ ká fura. Gọ́vnà Ṣèyí Mákindé ti observe ẹ̀ ní ìsìn pé insecurity wà. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ti pariwo pé the governor should swing into action. Èmi wá sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò kí àwọn gẹ́gẹ́ kan ṣípá. Yes, gbogbo ọmọ ogun tán láwọn nìyẹn, ká kó wọn dáta. Àtàmọ̀tẹ́kùn o, àti sọ̀lúdẹ̀rọ̀ o, àti OPC o, àtàgbẹ́kọ̀yà o, let us all come together. Ẹ jẹ́ á fá sínú igbó wa. Kẹ́ńbà náà lórí ọ̀fẹ́, ẹ máa ṣe stop and search gbogbo àwọn ọ̀kadà yẹn, ẹ máa yí abẹ́ síìtì wọn wò, ẹ máa yẹ̀ wò kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu o. Mo sọ yìí, mo dúró náà torí àsọjù ọ̀rọ̀ ní díjà lẹ̀. Àmọ́ èyí tí mo sọ yìí, mo mọ̀ pé ó ti yé ìjọba. Ẹ̀yìn Gọ́vnà Sanwó-Olú, Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún, Gọ́vnà Ṣèyí Mákindé, Gọ́vnà Nurudeen Adeleke Jackson, Gọ́vnà Lucky Ayédatiwa, Gọ́vnà Abíọ́dún Oyèbánjí, gbogbo yín ẹ ṣe pàdé. Ó ń bọ̀, ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀, àwọn nìkan kọ́ là ń dẹ́ẹ̀dẹ̀ báyìí, ojú báyìí la fi ń tó. Ẹ ṣèpàdé o, ẹ ṣèpàdé o. Swing into action, action, action ni o. Kẹ́ ẹ tètè kọ́rọ̀ wa má lọ di yọ̀kọ̀lú yọ̀kọ̀lú, kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ ọkọ mùsùké. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bólóyè Sunday Igboho sọ̀rọ̀ lórí fóònù, ẹ jẹ́ ó fún yín ní strategies tá a lè lò. Àsìkò mi ẹsẹ̀gbẹ́ rẹ̀ kọ́ yóò ipò kan mọ́ wà ojú tiẹ̀ lọ òkè sásìkò yẹn o. Ìran Yorùbá ti nílò oṣù Ìgbòho báyìí. Ẹ jẹ́ wálé. Àdìsá máa dé yẹn mọ́. Àgbà tí ò bínú báyìí lọ́mọ rẹ̀ pọ̀. Má bínú bàbá, a nílò yín o. Mo sọ lọ́jọ́ kìíní àná wípé ilẹ̀kùn tí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀, Àdìsá, ó ti ń yìnrìn, ikán ti ń jẹ́. A nílò láti pààrọ̀ lẹ̀kùn yẹn. Ọ̀pọ̀ èèyàn understand ní tí mò ń sọ ni wípé ètò ààbò lẹ káàárọ̀ òjíire ti yìnrìn. A nílò láti restructure ètò ààbò yẹn kó padà sí bá a ṣe ń ṣe ń gbà yẹn tí ìjayà wà tó pé tó bá rí Hilux Ìgbòho lásán, wọ́n fọwọ́ gbòdì. Ẹ bá rí Hilux Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìsìn, wọ́n máa rẹ́rìn-ín ni o, torí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ lálẹ́ sàn kò sáction. Ààrẹ Ọ̀nà Kakanfò on media ni wọ́n. Àwa wá ń rọ̀ wọ́n, he should not be ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó gbójú gbóyà, tí ó lè confront ní tó bá ṣe confront. Olóyè Sunday Igboho, ẹ ní mọ̀dàmú, ẹ ní mọ̀ sáré ọmọ àlùbáríkà àwọn tó lọ ń kólé ayé lọ́wọ́. I love you all, gbogbo Yorùbá. Thanks so much for always being there. Ẹ dẹ̀ mọ́jà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K.
Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, ẹ káàbọ̀ padà sórí ètò wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ó mú yes àbí ó mú? This is a big awareness. Ẹ bá wa share, ẹ bá wa pín wọ̀ gbòòrò ayé. Ṣẹ́rí ìkórìtà ta dúró yìí, wọ́n ní iṣu atẹnumọ́ ni kì í jóná. Níwọ̀n bàgbà táwa náà bá dákẹ́, tí à jẹ́ kó sú wa, tí à jẹ́ kó rẹwà, á rí bá ṣe ń fẹ́. Ó máa rí bá ṣe ń fẹ́ tí a bá ti jẹ́ kó sú wa, tá bá ti jẹ́ kó rẹwà, because tá bá dákẹ́, tara wọn máa bá wa dákẹ́ o. Wàláhì, yóò bá wa dákẹ́. Tá bá dákẹ́, tá bá ṣe the right thing at the right time, tá a continue àti máa expose àwọn èèyàn burúkú, ká máa tú wọn síta, ká máa pariwo wọn síta, wàláhì, tiwa ti bá wa nìyẹn lójú pálí ẹ́, lójú pálí ni. Tẹ bá ń gbọ́ ojú pálí lọ́mu, wọn ò mú lẹ́yọ, wọn ò mú lábọ̀, òun ló bá dé yẹn. So Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò ní jẹ́ kójú kó tì wá. Gbogbo ẹni tó bá dúró, yálà sí bàbá sí kọ̀kọ̀, ẹni tá mọ̀ ni, ẹni tá mọ̀ ni, tó bá ń gbèrò ìpalára, yes, mo gbà á, tó bá ń gbèrò ìpalára fún ìran Yorùbá, irú wọn pátápátá, wọn á dohun ẹbọ, wọn á dohun àmúṣètùtù fún ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó lè gbà tú sílẹ̀, kó lè gba òmìnira láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn o, kò yí padà. Ẹ èyí tí mo wá wí yìí, àṣẹ ọ̀run kó ṣe kí ni, kó gùn. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò rọ́wọ́ yẹn. Wá bá mi raṣọ, ẹ wá bá mi raṣọ. Ọdún ò tí ì tán, ojoojúmọ́ lọ́dún, àdébáwọ̀ wà kísà kẹ́yìn aṣọ. Ẹ pè mí, ẹ wá raṣọ, ẹ patronize mi. Ṣó dìgbà tí mo bá tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú yẹ́yẹ́yẹ́yẹ́ as usual, ṣé gbà yẹn lẹ máa tó patronize mi again? Mo ń bẹ̀rẹ̀ ni o. Ṣó dìgbà tí mo bá tún ṣẹ̀ṣẹ̀ tún tu, tí mo tún gbé yẹ́gẹ́yẹ́gẹ́, tí mo fi láìlọ́ọ̀nù gbogbo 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 gbogbo, tí mo bẹ̀rẹ̀ sí fi láìlọ́ọ̀nù pariwo sí yín létí, ṣé gbà yẹn lẹ máa tó pè mí pé Lady K, mo fẹ́ ra aṣọ, lẹ máa tó ra aṣọ? Ẹ má jọ dà bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ mọ̀ pé 2025 la wà yìí. Ẹ̀mí ò fẹ́ violence, mo fẹ́ jẹ́ peacemaker. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, torí ọlọ́. Ẹ má gbàgbé, birthday mi ń bọ̀ o. February 2nd is my birthday o, the baby of Yorùbá Nation's birthday, February 2nd. Ojú òní tiwa, mi ò ní wá gbogbo yín ti gbogbo pátápátá láàjọ lájọṣepẹ́, àjọ jèrè ilẹ̀ Yorùbá. Ohun tó wá so wá pọ̀, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wa tó so wá pọ̀ yìí, kò wá ní tú wa ká o. Wọn ò ní fi kú yà wá, wọn ò ní fàìsàn ṣe wá. Ẹ ogun location 9 kò ní pín wa níyà lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo àwọn product tá à ń polówó pátápátá, gbogbo ẹ̀ ló wà available. Èyí tó bá fẹ́ ra body cream, ẹ pè mí. Kámẹ́rà ló máa ń ṣojú mi bó bá ṣe wù ú gbà mí. Gbà mí à ṣe yàmọ̀yàmọ̀, gbà mí à ṣe dáadáa, but mo sọ fún yín wípé atátó iyọ̀ ọ̀dọ̀. Ẹ rí pé gbà mí bá ẹnu mi gan-an ló máa ìgbà mi kẹ̀dẹ̀rẹ̀ arọra ṣe róbótó amúyẹ́sí ẹ̀sìn. Ìgbà mi kẹ̀dẹ̀rẹ̀ ó máa wọ̀wọ́ ni iṣẹ́ fóònù kámẹ́rà. So gbọ̀n yìí, tẹ́ bá fẹ́ ra body cream, tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ pè mí, ẹ pè mí o, ẹ pè mí, ẹ pè mí o. Ojú òní tì yín, mi ní wáyé tì. Ẹ ṣé gan ni o. Ẹ anti African food náà, anti spiritual item, èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ pè mí sórí aago. Ẹ má gbàgbé subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín sílẹ̀. Ire o,